Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta. Mo kí yín, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè ayé. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo sọ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́ ni o. Àwọn ọ̀jẹ̀lú, àwọn àgbàlagbà wa, àwọn tá a gbọ́kànlé, tá a rò pé bóyá wọ́n máa fi ọwọ́ àrán kí wọ́n lẹ́yìn, òkúta náà fi sọ́wọ́ o. Èmi wá fẹ́ sọ fún yín pé ẹ má jẹ́ ká dákẹ́ o. Nísìnyí, àwọn club oríṣiríṣi jáde, wọ́n tọ́gọ́rùn-ún, wọ́n láwọn làwọn represent Yorùbá Nation. Ta ló mọ̀ wọ́n? Ta ló yàn wọ́n? Àwọn táwọn tó ń sọ yìí, tó ń gbéra wọn jáde pé àwọn ò fẹ́ ṣẹ̀ríà, irọ́ ló ń pa. Wọ́n ti pàdé àpòpọ̀ mọ́ Fúlàní, irọ́ ló ń pa. Kò sí kankan nu wọn tó lè jáde tó lóun wà fún Yorùbá Nation. Irọ́ ni wọ́n ń pa. Àwọn àgbà oníjẹkújẹ, onímukúmu, gbogbo wọn ò ní kankan ṣe ju pé wọ́n fẹ́ dúró sórí one Nigeria. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sọ̀rọ̀ sí bàbá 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 Jagaban, bàbá Bọ́lá Ahmed. Ó ń gba kọ́lẹ́dì káàkiri, wọ́n ń lórúkọ ẹ̀ mọ́ airport, lórúkọ ẹ̀ mọ́ seaport. Ṣé ohun tó fẹ́ gbà láyé nìyẹn? Kó wá dọ̀nù, kó lọ jẹ bàbá ńláyà. Ẹ bá wa sọ fún bàbá ọba àti bàbá Ọbásanjọ́ àti Jagaban, ìkọ̀kan náà ni wọ́n. Ajẹlójú onílé, jẹ lójú àlejò ni wọ́n. Wọ́n fẹ́ kọ́mọ Yorùbá máa gbèrà wọn lẹ́yìn. Ọmọ Yorùbá ló gbogbo wọn síbẹ̀, ṣùgbọ́n ẹ wo ìyà tán fi ń jẹ ọmọ Yorùbá. A dẹ̀ ti ń sọ fún wọn ní mẹ́sàn-án mẹ́wàá pé ilé tó lọ, àgbà òro kórókó kó gbàgbé ilé. Àwọn ọmọ Yorùbá fẹ́ lọ. Ẹ bá wa sọ fún bàbá Jagaban, Bọ́lá Tinubu, yí pé àwa àti Fúlàní ò ń ṣe kankan náà o. Tó bá ṣe mistake tán, nítorí pé àwọn wà lórí àpèrè, gbòǹgbò tí Fúlàní bá fẹ́ ni bàbá Tinubu ń ṣe o. Ilé ẹran tán làwọn gbà fún wọn, ẹ lọ find it out o. Tuberculosis ló máa kó wọlé. Tuberculosis dẹ̀kẹ́rẹ́ yìí, ó wà contagious, ó ń rànyàn. Tẹ bá ti fàtẹ́gùn ẹ̀ sí mú, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sick nìyẹn. Kò sí ohun tí Fúlàní kó wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà ju ẹkún, òṣì àtòṣe lọ. Ẹ lọ wo láti 40 years, 40 years tí Fúlàní ti ń rule ní Nàìjíríà, ẹ wo bí ìlú ṣe dà mọ́ wọn lórí. Wọ́n fẹ́ sọ gbogbo adé amúkùn amukun mẹ́kọ, wọ́n fẹ́ sọ wá dapọ̀dà tá a fẹ́ lóye mọ́. Ẹ wo nǹkan tí Fúlàní sọ Nàìjíríà dì. Ẹ tiẹ̀ wá gbàgbé Èkó, ẹ gbàgbé Yorùbá Nation, Yorùbá State. Ẹ wo bó ṣe sọ àwọn ọmọ tí wọ́n gan dì ládùúgbò gbogbo owó tí Fúlàní ń gbà, tó ń gbà lọ́wọ́ federal government. Àwọn ọmọ wọn lọ sọ di àlùmájìrì yìí. 15 million, 15 million wà ní ìlú kan, 10 million wà ní ìlú kan. Kọ́ wá gbogbo 10 million yẹn náà kàwé. Ẹ rí pé ní burúkú ti bá state yẹn. 15 million àwọn ọmọ Fúlàní náà lọ́ọ̀bì kọ́kọ́ ló ń tọrọ jẹ, ló ń tọrọ mu. Wọ́n dẹ̀ ń gbowó. Wọ́n ní Boko Haram ni, that is education haram ni, but àwọn baba ńlá baba wọn, wọ́n fẹ́ gun the best plane. Ẹ bá mi bí wọ́n ṣe pé Quran lọ́ fi lọ́ tò pọ̀ lọ́ fi build the plane. Wọ́n fẹ́ gun Bentley, wọ́n fẹ́ gun limousine. Ẹ bí àwọn olórí burúkú Fúlàní yìí tó ní Boko Haram pé book haram ni, wọn ò fẹ́ education, but kí ló fi ń kọ́ ìbọn tó ń gbé káàkiri? Kì í ṣe engineer ló tó pọ̀. Tí engineer ò bá lọ́gbọ́n lórí, á lè tó ìbọn AK-47 táwọn ń gbé káàkiri. Ṣé ọ̀ǹtú, ṣé tíra wọn òun ló fi pápọ̀ tó sọ di AK-47? Tíra wọn lọ́ so pọ̀, lọ́ rán pọ̀, lọ́ fi ṣe plane tó ń gùn àbí mọ́tò tó ń gùn tó ń lọ fi pààyàn káàkiri. Ẹ bá wa bí àwọn Fúlàní, kí ló dé?
Tọ́ bá ń wá ìlú kan wá ìlú tí ò lórí lọ, ọmọ ológo là wà. Wọ́n fẹ́ fi orí burúkú tiwọn, olórí burúkú ni wọ́n, ẹnu mi gbà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, lódìdí ìlú tí gbogbo ayé ń wá, tó wá ń gba medical help, adìlú tá à ní hospital tó máa ti tọ́jú orí fífọ́, bèrè tàṣẹ tó máa wo ẹ̀dọ̀ dídùn. Gbogbo ọmọ Yorùbá ń kú pẹ́pẹ́pẹ́, àwọn yòókù náà ń kú wówówó. Fúlàní tí wọ́n ní ọ̀nà fún wọn ní stock whatever, wọ́n máa fi kọ́ kí ló ń pè wọlé, tuberculosis, àrùn kọ́ ife. Oníkọ́ ni wọ́n, ọmọ onídọ̀tí ni wọ́n, olóòórùn ni wọ́n. Àwọn tẹ́lẹ̀ fẹ́ bá ṣe nìyẹn yẹn. Àgbààgbà Yorùbá, wọ́n ti kó anthrax wọlé. Ìdun àti aáyán ló máa jẹ wọ́n. Àwọn tó ní wẹ̀ ojú títì lọ́kọ̀ àwọn ọmọ wọn sí. 15 million, tìlú kan bá wà tó bá ní 15 million of ọmọ tí ò lọ́lẹ̀wé, kẹmọ̀ pẹ̀lú yẹn ti run. Wọ́n ti sọ wọ́n doníbàárà. Wọ́n fẹ́ sẹ̀yìn ọmọ Yorùbá doníbàárà. Ẹ̀dẹ̀ dákẹ́. Wọn ò sanwó iléèwé mọ́, wọn ò sanwó tíṣà yín, kò sí school, kò sí library. Báwo lẹ ṣe fẹ́ excel? Àfi tá a bá jáde kó ń lù, à ń jáde kó ń lù náà sìn. Amẹ́ríkà ti ń lé wọn o. President Trump ní olúkálukú máa lọ síbi tó ti wá o, pàápàá jùlọ àwọn tí ò bá tí níwèé gbèlú. Tẹ́ ẹ̀ bá tí gbòun ni mò ń sọ yẹn. Tẹ́ bá wo Amẹ́ríkà, tí visa bá ti expire dẹ̀dẹ̀ ṣì wà ń bí báyìí, àwọn ICE máa gbé yín o. Àwọn immigration kìíní nìyẹn o, services. Wọ́n ti ń lọ sí church, wọ́n ń lọ síbi tí àwa dúdú ti máa ń ra nǹkan ọbẹ̀, wọ́n ń lọ dènà dè wọ́n bẹ̀. A dẹ̀ ń pè fún yín pé bàbá Tinubu, ẹ pín Nàìjíríà káwọn ọmọ Èkó, àwọn ọmọ Yorùbá ká lè dágbó lọ ṣe lẹ́yìn àpènà o. Ẹ pín Nàìjíríà kólúkálukú lọ jórúkọ grandfather ẹ̀. Àbá Fúlàní tán o. Bàbá Tinubu, Jagabanu, àbá Fúlàní tán o. Tẹ bá tún fẹ́ iná bá tún fẹ́ sọrun iwájú pọ̀ mọ́ tìpàkọ́ pé dandan la ṣáà máa bá Fúlàní ṣe. Ìdá kulẹ̀ nà sọmọ Yorùbá o, ìdá kulẹ̀ fẹ́ nà sí wa o. Tẹ bá dẹ̀jọ́ ń pa wá tán, tó bá ku ẹ̀yìn àti wọn, ẹ̀ ní dúró o. Wọn ò ní jẹ́ ẹ dúró o. Irọ́ ni wọ́n ń pa fún yín o. Wọ́n láwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ, ṣùgbọ́n nísìnyí yẹn, ọmọ Yorùbá ògidì, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Gbogbo igbó wa làwọn Fúlàní ti wà, wọ́n ti surround wa. The only thing tí Fúlàní ń retí òun ẹni tó bá sọ fún wọn pé go. Wọ́n ti kúrò ní on your marks o, wọ́n ti kúrò ní get ready. Ohun tó ń expect fáwọn tó ń support wọn, àwọn tó ń finance wọn ní go. Tán bá go, Fúlàní máa wọnú ilé, máa pààyàn ni. Wọ́n máa wọnú ilé ni o. Èmi ò mọ̀ bóyá àwọn governors ti kó security apparatus sí gbogbo ìlú o. Ẹ gbowó vote, ẹ̀yin governor o. Ṣèyí Mákindé, wọ́n ti fẹ́ gbé wọn náà, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe. Dancing governor Ayédàtí, Oyèbánjí, èmi pè yín o. Ẹ kó security jáde. Àwọn Fúlàní ti ready láti pa yín, láti jẹ́ kí ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ máa sàn. Ẹ má expect international help kankan o, nítorí pé àwọn gan ò fẹ́ kẹ́ ẹ lọ ná in the first place. Ìdí màdàrú wọn ti ń jẹ. Àdúrà tí wọ́n dẹ̀ ní pé kẹ́ ẹ para yín dáadáa, káwọn wọlé, káwọn máa kó góòlù, gbogbo nǹkan àlùmọ́ọ́nì yín lọ́ fẹ́ kó o. Ẹ̀yin olórí wa yìí, mò ń kígbe tó o. Ẹ jẹ́ a pín Nàìjíríà kólúkálukú máa lọ. Ìyẹn ò ní ká dọ̀tá ara wa. Ẹ́ Canada àti Amẹ́ríkà ò kì í ṣọ̀tá, wọ́n fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ̀gbẹ́ kóra wọn, but olúkálukú ní boundaries tiẹ̀. Eritrea àti Ethiopia, wọn ṣọ̀tá ara wọn. Tán bá ti ẹ̀jà kan tó pín, olúkálukú ti pín ọ̀njọ́ orúkọ father wọn. Bangladesh, India àti Pakistan, wọ́n ti pín. Ẹ̀yin ará mi, kò síjà. Yìí tó tiẹ̀ wá dájú òun ni Russia. Nígbà tán máa pín, wọ́n pín tó èèyàn 15. Ìlú bíi 15 ló jáde lára Russia nìkan. Ẹ̀yin ará mi, Ẹ bá àwọn àgbààgbà yìí sọ̀rọ̀. Àwa àti Fúlàní ò ń ṣe kọ́kọ́ náà. Kí Fúlàní lọ fọwọ́ mú North West ẹ̀ dání, káfọ́ Haúsá náà fọwọ́ mú North East, kí Benue fọwọ́ mú tiẹ̀, káwa tá wà ní South, kí Yorùbá mú kókó dọwọ́ ọmọ ìmáṣọ̀, kí Ìgbò lọ. Tí Benin bá fẹ́ join kankan, tí Ìgbò ló bá fẹ́ join ní kó join. Bó jẹ́ Yorùbá ló fẹ́ bá wa lọ ní kó bá wa lọ. Tí ò bá dẹ̀ fẹ́ bá wa lọ, kó dá dúró tiẹ̀ náà. Ṣùgbọ́n àwa àti Fúlàní à lè gbé o. Ẹranko ènìyàn ni wọ́n o, amukumẹ́kọ èèyàn ni wọ́n o, panipani ni wọ́n o, abámàlúùsùn ni wọ́n o, àwọn ọmọ àfìtọ̀fọ́rí ni wọ́n o. Kì í ṣe lifestyle wa, wọn ò bí wa mọ́ dọ̀tí, bí wa mọ́ òórùn o. Ọmọ ológo ni wá o. Èmi ń kígbe fún ẹ̀yin tẹpẹrẹ alágbàgbà o. Bàbá Ọbásanjọ́, èkúté ilé ajẹlójú onílé jẹ lójú àlejò, àsìkò ń tó. Ẹ̀ ń sọ pé wọ́n ṣépè fún yín, ẹ̀ kú, ẹ lè má kú bọ̀kọ́rí burúkú máa bá yín níbi tẹ́ wà, kó ṣì àti ẹkún àti òṣì kó máa bá yín níbi tẹ́ wà, kẹ́ máa fi arúgbó ara kẹ́ máa fi sunkún. Ẹlẹ́ẹ̀fẹ́ kú, ẹ̀fẹ́ kú ní 90, bó tójú yín á rí màbó tó máa fi pé 100. Ṣé yẹn lẹ fẹ́ ni? Bàbá Afẹ́ Babalọ́lá, Èkìtì yín ló fẹ́ gbé sàríà wọ̀ yẹn, ẹ̀ sọ̀rọ̀ o. Ṣùgbọ́n ẹ mọ bẹ́ ṣe máa gbé Délé Fárótìmí láti Èkó wá sí Èkìtì. Ẹ mọ bẹ́ ṣe máa mú Tọ́jí Bello tó ń pa yín, tó wá ń gbé yín. Tọ́jí Bello ti gbé ọba mẹ́ta lẹ́kìtì. Níbo lẹ́wà? Sansan lawyer, emeritus lawyer, legendary baba Afẹ́ Babalọ́lá, níbo lẹ́wà nígbà tí Tọ́jí Bello tó ń gbé àwọn ọba nílẹ̀ yín? Wọ́n dẹ̀ lẹ́yìn ẹ̀yìn kan, Èkìtì kan, ṣùgbọ́n ẹ ti dójú tì àwọn ọmọ Èkìtì o, torí ẹ lè gbà wọ́n lẹ̀ o, ẹ gbà wọ́n sílẹ̀ o. Bàbá Afẹ́ Babalọ́lá, bàbá Ọbásanjọ́, ìsìn lẹ́yìn mọ̀ yí pé àwọn ọmọ Yorùbá àti di second class, third class citizen lórí ilẹ̀ bàbá ńlá wa. Ẹ gbàgbé bẹ ṣe ń gbé wa tà. Ẹ̀yin lẹni kọ́ má gbéjọba fún Abíọ́lá. Ẹ̀yin lẹ láwọ́lọ́wọ́ kò nídìí kó débẹ̀, ẹ gbé fún Ṣàgàrí. On your watch náà ti pa Tọ́pẹ́ Arótilé, the first Yorùbá combat girl, combat pilot. Bẹ́ẹ̀ bá mọ̀ ń di ẹ̀ sọ̀rọ̀ o, kò ta yín lára, kò dùn yín o. Ìṣojú yín náà wọ́n ṣe gbé Gbòho o. Ẹ̀ sọ pé ó ń jà fáwọn èèyàn ẹ̀ ní o. Ẹ̀yin gan lọ bá Gbòho o, àmọ́ tẹ bá Gbòho sọ o. Bàbá Ọbásanjọ́, ẹ pèrè ẹ̀yin lọ́mọ Yorùbá, ẹ dẹ̀ ń fi ọ̀bẹ ẹ fi ń gé àwọn ọmọ tiyín lẹ́yìn, ẹ ń gbè sẹ́yìn Fúlàní. Gbogbo ohun tí Fúlàní bá ní ẹ ṣe wulẹ̀ ń ṣe, nítorí pé ẹ fẹ́ kú. Tẹ bá kú ńkọ́? Ṣe bá kú, ṣe bí ẹ rọrùn. Martin Luther King, Dr. Martin Luther King, ó kú, bàbá Ọbásanjọ́, at the age of 39, 39. Ẹ̀yin gan bẹ́ ṣe wà yí, bàbá Ọbásanjọ́, ẹ̀ lọ́mọ 39. Yìí tó máa young jù ní ọmọ yín bí àti 45. So tẹ bá kú fún Nàìjíríà, will it not be worth it? Nígbà tí èèyàn kan kú fún àwọn dúdú níbi tí àwọn òyìnbó tiẹ̀ wà, kò sóyìnbó láàrin wa o, Fúlàní nìkan ló wà láàrin wa o. Ẹ̀yin dẹ̀ lẹ́kọ́ NDA, gbogbo ògbọ́n, gbogbo ọta àbọ̀n, gbogbo ohun ìjà lẹ́kọ̀ọ́ kúrò lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ lọ sí Kaduna. Ṣẹ́rí ń tẹ́ ṣe? Ṣẹ́rí ń tẹ́ ṣe? Ṣé military strategy yìí nìyẹn? Ẹ̀dẹ̀lẹ̀ lọ́pọlọ àṣàgbàlagbà. Gbogbo ohun tí Fúlàní fẹ́ kẹ́ ṣe, bàbá Ọbásanjọ́, òun lẹ́ ń ṣe. Ẹ dẹ̀ fẹ́ kí àwọn alálẹ̀ kan gbẹ̀yìn, ẹ fẹ́ káwọn òdìdí ọ̀run kó dẹ̀yìn. Báwo lè ṣe fẹ́ ṣe nígbà tẹ́ ń gbàbọ̀dè fún àwọn ọmọ wọn? Tó bá tiẹ̀ ti dá fún yín láàárọ̀ yín, tó tọ́ yín gan tó sunwọ̀n, ṣẹ́yìn ò mọ̀ pé àwọn alálẹ̀ lè yí dànù fún yín ni? Ẹ̀yin Jimoh Ibrahim, ẹ dákẹ́ papírí jẹ. Ọ̀nà Bánjí, ọ̀nà Sànyà, Sanwó-Olú, Sanwó-Okú, wọ́n ti gbé sẹ̀ríà wá báwa náà lẹ́kọ̀ọ́, àbí? Ẹ ṣáà ń ṣe mọ̀kùmọ̀kùn, ẹ̀ ń ṣe ilé ayé bí ẹni pé yìí lẹ́ni. Ẹ̀yin kọ́ lẹ dára yín.
Ẹ̀yin gan ò ní control lórí life tiyín. Ẹ dẹ̀ máa ẹ fẹ́ máa control life àwọn ọmọ tó wà lábẹ́ yín. Ẹ fẹ́ máa ṣe wọ́n ní mọ̀kùmọ̀kù mọ̀ṣùmọ̀ṣù. Ẹ̀rù ò dẹ̀ bà yín, ẹ̀rù ò bà yín. Wike ò worse jù yín lọ. Herbert Wike, the owner of Access Bank, mi ò rò pé ó ṣe burúkú tó yín. Kò sí Wike mọ́lẹ̀ ní àfi yọ̀ ọ́. Wike lọ pẹ̀lú ìyàwó àtọmọ. Kí lẹ mọ ìdájọ́ tí Ọlọ́run fẹ́ dá ẹ̀yin? Èmi ò gbọ́ Wike pé Wike tiẹ̀ ṣèkà fẹ́yàn kankan. Lóòótọ́, wọ́n gba báǹkì, wọ́n ṣe mọ̀dàrú. Ẹ̀yin ń pa wá ni. Bàbá Tinubu, ẹ̀ ń pa wá. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀ ń gbé wa, ẹ̀ ń gbé lóòótọ́, ẹ̀ ń gbé sípò pa, ẹ̀ ń gbẹ́bí fáláre, ẹ̀ ń ra ìdájọ́. Àtẹ̀yìn àti Ògúnwùmí jù, Helen Moronkeji, ẹ̀ ń ra ìjọba, ẹ̀ ń ra law order, ẹ̀ ń ra gbogbo ẹ̀. Ìjọba Ọlọ́run ń kọ́? Ṣe máa dé ìjọba Ọlọ́run pẹ̀lú gbogbo ìwà tẹ́ ń wù yìí? Ọ̀sán yìí mi ò wá láti wá sọ̀rọ̀ òdì sí yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rorí yín, kẹ́ jókòó, kẹ́ sùn kàkà. Kí ni destiny? Kí ni nǹkan ẹ fẹ́ fi sílẹ̀ fún posterity yín? Kí lẹ fẹ́ kí àwọn ọmọ yín ní bá ní ìtàn? Tán bá bá tàn, wọ́n á gbọ́ àrọ́bá lẹ́nu àwátákù pé olórí burúkú, ìwà kẹ́ni má ní ni bàbá ẹ nìyẹ́ ẹ ló wù. Ṣé òun tẹ fẹ́ ká máa fi pìtàn fáwọn ọmọ yín nìyẹn? Tá bá pìtàn fún wọn tán, ká tún mépè sẹ́nu, ká bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ fún yín. Ṣé ń tẹ fẹ́ nìyẹn? Gbogbo yín ṣà ń ṣe mọ́kùmọ̀kùn, rádaràda, rédèrèdè. Riskat, Riskat kékeré ẹkùn, you are the chief justice now. Ṣé orí gbogbo ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gán mọ̀ pé amalgamation ama ẹ ò kéré jù? You are over 60, you are over 60. 10 years ago, ó ti pé 11 years nísìn tí amalgamation treaty of 1914 tó ti expire. You are a lawyer, for crying out loud. Tí gbogbo Yorùbá ti gbé iṣẹ́ bá bí amọ̀ níwọ́, ó bímọ, ó dẹ̀ rí bí àwọn ọ̀jẹ̀lú yìí bó ṣe ń pa wá láwọn ọmọ. Riskat kékeré ẹkùn, chief justice of Nigeria, ẹ dẹ̀ jókòó, ẹ pa pínrín jẹ, ẹ̀ ń gbáre fẹ́lẹ́bí, ẹ̀ ń gbẹ́bí fáláre, ẹ̀ ń ṣe mọ̀nàfìkì. Ẹ dẹ̀ rò pé ìjọba Ọlọ́run adákẹ́ máa wò yín. Ẹ̀yin people yẹ ẹ̀ níbẹ̀rù Ọlọ́run o, ẹ̀ fòyà Ọlọ́run o. Ọlọ́run ò já ẹ̀rù ẹ̀ ò bà yín rárá o. Tí ẹ̀dákẹ́dá bá ti dẹ̀ tí lóun ò níbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run máa ń fi bó ṣe jẹ́ wọ́n ni. Mo ti pa, mo ti sọ, mo ti kégbe ẹ̀ títí títí. Ẹ má jẹ́ kí n tó ṣẹlẹ̀ sí King Saul kó ṣẹlẹ̀ sí ìdílé yín o. Tó bá ṣẹlẹ̀ sí ìdílé yín, ha ha làwọn èèyàn máa sọ, but Ọlọ́run á ti waste gbogbo ìran yín. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Kọ́lọ́run mú yín, kó pa yín, kó pa yín lọ́mọ, kó tún pa àwọn ọmọ ọmọ yín. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èmi kọ́. Ó wà ní Exodus chapter 22 verses 22 to 24. Ọlọ́run ní tẹ́ bá ń fi ẹ̀jẹ̀ àwọn ọmọ tí ò ní bàbá, àìmọye àwọn ọmọ tí Boko Haram ti pa bàbá wọn tán rẹ ní tó máa bọ́ wọn, fún wọn láṣọ, fún wọn lóúnjẹ, wọ́n ti sọ̀yà wọn dópó. Ọlọ́run ní táwọn wọ̀nyí bá ké sí òun, òun á gbọ́, torí Ọlọ́run àánú lòun, is a merciful God. Ohun tóun bá dẹ̀ gbọ́, ìbínú á dìde sí yín. Tó bá wá dìde sí yín, ó lóun á pa yín. Ó ní tóun bá pa yín tán, òun á pa ìyàwó yín. Tó bá jẹ́wọ́ obìnrin, ẹ̀yin obìnrin náà lẹ́ ń ṣèkà fún wa. Tó bá pa yín tán, á tún pọkọ yín. Ọlọ́run tún wá sọ pé kì í ṣe ìyàwó ẹyọ kan o, gbogbo ìyàwó tẹ bá nílò òun máa pa o. Tóun bá pa wọ́n tán, òun á tún pa àwọn ọmọ yín. Báwo lẹ ṣe fẹ́ fi ọwọ́ ara yín gbéra yín sínú ìgbèkùn? Ọlọ́run lòun á pa yín, òun á pa àwọn ìyàwó yín, òun á tún pa ọmọ yín. Tẹ bá jẹ́ ẹni tó níbẹ̀rù bẹ́ẹ̀ tẹ̀ jẹ́ pé àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹni àmọ́ tá à ń sọ, orí wa ò pé, kò burú, orí àwa ò pé. Ṣé n tó tún wà nínú Bíbélì irọ́ ni? Ẹ gbé Kùránù kẹ́ wo nǹkan tó sọ. Ṣé Kùránù ní kẹ́ máa pa wá ni? Tí Kùránù bá ní kẹ́ máa pa wá, dẹ́ni ẹ lọ dájọba tí yín ṣe, kẹ́ jẹ́ káwa bá tiwa lọ. Bàbá Jagaban, Wíwá tí mo wá lẹ́nìí kì í ṣe kí wọ́n á sọ̀rọ̀ sí yín o. Mo fẹ́ kẹ́ lọ níbẹ̀rù Ọlọ́run ni o. Ẹ níbẹ̀rù Ọlọ́run o. Bàbá Jagaban, ẹ dẹ̀ bímọ, ẹ lọ́mọọmọ, kí lẹ ti fẹ́ kí àtúbọ̀tán wọn ṣe rí? Gbogbo ayé wọn lẹ ti ń jẹ máyé, ṣùgbọ́n ẹ máa lọ́njọ́ kan. Àbí kò yé yín pé ẹ máa lọ ni? Torí tẹ bá rò pé ẹ ní lọ, níbo ni ìyá yín àti bàbá yín wà? Níbo ni ìyá ìyá yín àti bàbá bàbá yín wà? Wọ́n ti lọ. Ẹ̀yin náà máa lọ́njọ́ kan. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ gan máa lọ́njọ́ kan, àsìkò tí ì tó ni. Ṣùgbọ́n ọjọ́ tí n bá máa lọ, èmi àti Ọlọ́run mi ní àdéhùn bí ṣe máa lọ. Mo ti sọ fọ́lọ́run, mo dẹ̀ mọ̀ pé ó ti gbọ́, mo mọ̀ pé ó ti gbà. Ǹjẹ́ yìí ti sọ fọ́lọ́run bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ? Bàbá Tinubu, ǹjẹ́ ti dialogue pẹ̀lú Ọlọ́run yín pé tẹ bá fẹ́ kú, tásìkò náà bá dé, bí mi ṣe gbà fọlọ́run, mi ṣe bá Ọlọ́run sọ nìyẹn pé tó bá tásìkò, bàbá mi, mo mọ̀ pé ẹ sọ fún mi torí ẹ ti sọdún fún mi, àsìkò month lẹ sọ àti date. Ṣùgbọ́n tẹ bá ti sọ fún mi ọdún yẹn, mi náà máa bí yín. Tó bá ti tásìkò, mo máa dúró, mo máa jókòó, èmi àtọmọ àtàwọn ọmọ ọmọ a máa jẹun, a máa kọrin, mo máa gbàdúrà fún wọn. Bàbá Tinubu, mi ì ní kú lójijì, mi ì ní ṣánkú. Mo máa jókòó, mo máa jẹun, mo máa gbàdúrà fún àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ mi. Tá a bá kọrin tán tí mo gbàdúrà fún wọn, máa kọjú sára ògiri, máa lọ bọ́ lọ́run. Ǹjẹ́ ṣe gbàrú àdúrà bẹ́ẹ̀? Àfẹ́fẹ́ wà nínú plane yín nígbà tí plane yín bá ń somersault, àbí nínú yacht yín nígbà tó wà agbájú omi lẹ́fẹ́ ṣẹ̀bẹ̀ Ọlọ́run sọ̀rọ̀? Bàbá Tinubu, ẹ níbẹ̀rù Ọlọ́run o. Mi ì hate yín, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ n tó bá máa gbà ló máa gbà. Máa sọ òtítọ́ ọ̀rọ̀. Àgbàlagbà yín ò ní bẹ̀rù Ọlọ́run. Ẹ páyà Ọlọ́run, ẹ ní ìpayà Ọlọ́run. Tẹ bá ní ìpayà Ọlọ́run, ẹ máa gbọ́ sound doctrine, ẹ máa wá wisdom kún wisdom. Political wisdom is not wisdom. Nǹkan tẹ̀ ń ṣe o. Ẹ jẹ́ ká pín kí olúkálukú lọ. Ìyẹn ò ní ká di ọ̀tá ara wa, torí pé kí ni àwọn Ìgbò ló falẹ̀ síbẹ̀ Lẹ́kí, Ìkòyí, Fúlàní wà ń bẹ̀. Tọ́n bá fẹ́ gbé ilé wọn lọ, kán gbé lọ, kó ṣe nǹkan kan ṣé bílẹ̀ wa máa wà ń bẹ̀. Kòkò ní gbẹ̀yìn kó tún gbomi o. Ẹ lè wá sọ wá dolòṣì nítorí pé ẹ fẹ́ bá Fúlàní ṣe. Ẹ ní sọ 60 million ọmọ Yorùbá dolórí burúkú torí pé ẹ fẹ́ lọ́dún 8. Even kẹfẹ́ lọ́dún 8, ẹ lè ní kán gbé kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe the transition little by little, pé the first 6 months, nǹkan báyìí lè fẹ́ ṣe, the following 6 months, nǹkan báyìí lè fẹ́ ṣe. Kẹ́tì ẹ̀ ló term kan ní ìrọ̀rùn àtàláfíà, kẹ́ fọkàn olúkálukú balẹ̀, kẹ́ jẹ́ kó olúkálukú máa lọ. Owó tó bá wà Nàìjíríà, ẹ pín sí iye ọ̀nà táwọn tó fẹ́ lọ. Àwa Yorùbá Nation, a lè má gba gbèsè lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́jọ́ ń ná, kẹjọ máa pín. Tó bá dẹ̀ jẹ́ pé Fúlàní náà lè fẹ́ bá lọ, kò ṣe nǹkan kan. Everybody has a choice. Ẹ bá wọn lọ. Ṣá ní kẹ́ má bá wọn lọ ni? Ṣá bẹ̀yìn kẹ́ má lọ ní? Ẹ lọ. Tí Fúlàní náà lẹ́ ń ṣe láti ìgbà tí mo ti mọ̀ yín, bàbá Tinubu, n tó máa tẹ́ Fúlàní lọ́rùn ní gbogbo yín ṣe. Àtẹ̀yìn ni àti bàbá Ọbásanjọ́ àti àwọn Adébánjọ, ajẹlójúlé, ajẹlójú àlejò. You have all been complicit, you have all compromised, you have all conspired pé àní lọ, ṣùgbọ́n ìparun lẹ̀ ń wá fúnra yín. Nítorí pé kí ni bí Pharaoh of Egypt bó ṣe láwọn ọmọ Israẹli náà ò ní lọ ni, ó ní kò sí tánà Ọlọ́run wọn. Ẹ̀yin náà ń dágbọ́n mọ́sọ́ ni o. Ẹ̀ ń pàlọ́ fún wa pé ta lọ́lọ́run wa. Wọ́n á fẹ́ sọ fún yín pé Ọlọ́run ni Ọlọ́run àríbítí, Ọlọ́run àràbàtà, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. Òun ló ń pè ní ẹkùn ọkọ̀ Pharaoh, alápá kábíkábí, alágbádá aná, ọlọ́wọ́ gbọgbọrọ, Àrí ìró àlá, ọba tó ń sọ ọ̀sán dòru, tó ń sọ òru dọ̀sán, tó ń mú omi jáde nínú àpáta, tó ń la omi òkun pupa, tó ń là sí méjì táwọn ọmọ ẹ̀ ń kọjá. Òun ní Ọlọ́run tí mi gbójúlé, òun lọ́lọ́run tí Yorùbá Nation gbójúlé. Tẹ́yìn bá ní Ọlọ́run míì tó ní ẹ máa ṣèkà yín lọ, òun wà lẹ́yìn yín. Ọlọ́run àṣetánì ni o, ó dẹ̀ lọ destroy yín ni. Torí Bíbélì mi sọ fún mi lórí ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní the devil has come to steal and to kill and to destroy, but I, Ọlọ́run ló ń sọ̀rọ̀ yẹn o, but èmi wá láti fún yín ní ẹ̀mí and ẹ̀mí ìyè rẹpẹtẹ, to give you life and to give it to you abundantly, nínú rẹpẹtẹ. Bàbá Tinubu, tẹ bá lẹ́ẹ̀ ní gbọ́rọ̀ sí Ọlọ́run, ẹ máa ṣe tèṣù ni. Tẹ bá dẹ̀ ti ṣe tèṣù, òun ni mo ti sọ fún yín yẹn, ó fẹ́ wá jí ayọ̀ yín, ó fẹ́ wá pa yín lọ́mọ, pa yín níyàwó, á pa ẹ̀yin náà, á destroy gbogbo ohun tẹ́ ti build in the last 30, 35 years. Ṣé n tẹ fẹ́ nìyẹn? Ẹ fẹ́ tìtorí ọlá, ìtorí ipò, ìtorí owó, ẹ fẹ́ sọ̀jọ̀bọ̀ Ọlọ́run. Ṣé gbọ́ àwọn olóyin tó sọ pé èrè kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé o, kó sẹ̀mí ẹnu o? Àǹfààní wo ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé o, kó sẹ̀mí ẹnu o? Bàbá Tinubu, ẹ̀yin ló ń pàrokò fún. Tẹ́ bá jogún gbogbo ilé ayé, tẹ́ sọ ẹ̀yìn mi nù, ẹ̀mí yín tẹ́ sọnù fún Ṣètánì, ìparun ni. Tẹ́ bá wá parun, tẹ́ dá parun á da. Tó bá run yín, á run ọmọ yín, á run lé yín. Ẹ̀yin ò rí bọ́lọ́run ṣe run King David, King Saul ni. Ó pa gbogbo ọmọ ẹ̀. Ọmọ ẹyọ kan tó fi sílẹ̀, ó lọ lẹ́sẹ̀ méjèèjì, kò lè ṣe nǹkan kan mọ́. Tẹ́ bá ń bá bẹ́ ṣe ń bá lọ yìí, bàbá Tinubu, ìbànújẹ́ máa sórí àgbáyé kodò ni o. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lénìí, mo kàn fẹ́, mo fẹ́ ṣí yín létí pé bóyá ìbẹ̀rù Ọlọ́run á tún bá yín àtẹ̀yìn àtàwọn ẹmẹ̀wà yín. Irọ́ wọn ń pa fún yín, bàbá Tinubu. Tẹ́ bá díjú, ẹ ṣe bí ẹni tẹ́ kú, kẹwo ẹni tó máa sunkún yín. Mo ti sọ fún yín bẹ́ẹ̀ rí, mo ní kẹ́ pretend pé kú fún bíi ijọ́ 2, kẹ́ wá fi tape àti kinní sí gbogbo ilé yín, káwọn èèyàn máa wá, ẹ máa gbọ́ ohun tó máa sọ, inú wọn á máa dùn, wọn á máa rẹ́rìn. Wọn ò nífẹ̀ẹ́ yín, kì í ṣẹ̀yìn lọ nífẹ̀ẹ́. Owó tẹ̀ ń di iṣan ti mọ̀ pé onínàkúnà ní the prodigal father, the prodigal son. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá rí owó yẹn gbà, àwọn máa kí yín lẹ́yìn, but ń tì yín lọ sí gbèrígbèrí kú ni. Àti Gbàjàbíàmílà ni, àti Sanwó-Okú ni, Sanwó-Ogbó, àti Kàdóso ni, àtàlákẹ́ ni, gbogbo wọn ló ń pa, àtọ̀nánúgà yín, irọ́ ló ń pa bàbá Tinubu. Ń tán fẹ́ jẹ òjò ń gbọ́n. They are not bold to be able to look at you and say, "Bàbá Tinubu, ẹ jẹ́ á pín. Tá a bá pín tán, ẹ tẹ̀lé wa, kẹwàá tún wà lọ́jọba." Bí Ṣèyí náà lè fẹ́ fi jẹ governor lé wa lórí, ẹ má mú bọ́. Ṣé bí gbogbo wa ní Yorùbá? Ẹ ṣe bọ́ ọmọ Yorùbá ni tí ò bá ṣe dáadáa, ń ta bá gbé lọ́wọ́, tó bá ṣe fọ́dún 4, tí ò bá ṣe dáadáa, á ti kó omi àgbẹ̀lòmíì sí. Ṣùgbọ́n kẹfẹ́ gbé wa sí abẹ́ Fúlàní ká máa lẹ́yìn tí amalgamation ti expire ní 2014, we are now in 2025. Ó di ọdún 11 ní January yìí. Bàbá Tinubu, ṣẹ́yìn ẹ̀yin gbàdúrà kí àwọn ọmọ yín jẹ́ ẹrú, ẹrú arádùúgbò wọn, ẹrú ọ̀rẹ́ wọn, àbẹ̀rú anybody? Ẹ gbàdúrà fúnra yín káwọn ọmọ tí yín jẹ́ ẹrú, but ẹ fẹ́ gbé odidi 60 million people, 60 million Yorùbá, ẹ fẹ́ fi wá ṣẹrú. Àwọn tẹ fẹ́ fi wá ṣẹrú fún yìí gan.
Nàìjíríà ò kì í ṣe part of ibi tán ti wá. Àtọ̀rìnrìn wa ni wọ́n. Wọ́n dé orí ilẹ̀ wa, wọ́n ya wèrè ni. Ṣáwọn wèrè yẹn lẹ fẹ́ ká bá? Àwọn tó ń fi ikọ̀ tó ń fi ń gbé oyún jáde, àwọn tó ń gé apá ọmọ ọdún 12, àwọn tó ń bá màálùú sùn, tó ń sọ gbogbo ọmọ wọn, 15 million children, tó ń sọ jẹ́ àlùmájìrì, tí àwa táwa jẹ́ ọmọ onílẹ̀ tẹ́ǹtì wá sẹ́yìn odi ká máa lọ fèsì kú. Òun ni tún nìyẹn o. Trump ti lóun máa lé gbogbo àwọn ọmọ wa tí wọn ò níwèé ní Amẹ́ríkà. Ṣé Nàìjíríà ẹ níṣẹ́ fún wọn? Ṣe ẹ sọ Nàìjíríà dìlú ẹ̀rọ tó máa lè ráyè gba one bedroom tí wọn ò ní máa ké, tó máa gba one bedroom tó tán ní róúnjẹ jẹ? Ẹ fẹ́ sọ wá dolórí burúkú. Adẹ̀ ní ẹ pín àti sọ ní kúkúrú àti sọ lọ́gbọ̀n, ẹ kọ̀ ẹlẹ́ẹ̀ní pín. Mi ò bá yín jẹ́ bàbá Tinubu, bọ̀tẹ́ bá kọ̀ tẹ́ni bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyí, ẹ̀yin gan máa rí jàǹgbàdì ni o. Mo dẹ̀ hate láti sọ fún yín pé ẹ̀ ń wá ìbínú Ọlọ́run. Bàbá Afẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà nìyẹn o, àgbàlagbà nìyí, ẹ ní ọmọ, ẹ ní ọmọ ọmọ. Tí ẹ bá fẹ́ kí Ọlọ́run kọ̀ dé àìmọ̀ ṣe sẹ́yìn náà, ẹ dìde kẹ́ bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹ dìde ẹ bá Ọbásanjọ́ sọ̀rọ̀. Yorùbá ní gbogbo yín o. Kẹ́ pé tó pèrò bẹ́ ṣe máa pín ilẹ̀ wa. Lóòótọ́ kò bá yín torí pé ẹ ti jí enough owó, ẹ ti ní enough for the next 200 years. Bí Ọbásanjọ́ ṣe sọ pé owó tÁtìkù jí, ó lè ná for 400 years. Tẹ́yìn náà bá lè ná tí for 400 years, ẹ má bọ̀ lórí ilẹ̀ Nàìjíríà, lórí ilẹ̀ Yorùbá, kẹwàá náà tó máa fi jẹ àwọn ọmọ yín níyà, but kì í ṣe lábẹ́ Fúlàní. Tẹ́ bá wá ní abẹ́ Fúlàní lẹ fẹ́ fi wá sí, tó bá dé, àwọn ọmọ yín kankan ò ní jà fún yín o. Bàbá Afẹ́ Babalọ́lá, you may be strong, you may be brilliant, but where is the physical energy, the strength láti fi bá Fúlàní ọmọ 21, 22 tó gbé AK-47 dání? Àwọn ọmọ tẹ máa gbèjà yín, àwọn ilẹ̀ tí ń pa yẹn o. Ẹ róore o, kẹ lè sunre. Ẹ róore o, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ róore o, kẹ lè sunre. Ẹ róore o, kẹyìn ọ̀la yín lè dá. Ẹ róore o, kàtúbọ̀tún yín lè dá. Ẹ róore o, kó lè túbọ̀ túṣẹ́ fún àwọn ọmọ yín. Ẹ rúre o, kẹ lè sunre o. Èmi sọ tèmi o, ẹ̀jẹ̀ yín ò ní sí lọ́rùn mi. According to Ezekiel chapter 3 verses 18, ó ní ta bá rí ohun tí ò da, ẹ pè wọ́n kẹ́ sọ. Èmi ń sọ láti jọ́njọ́ yìí o pé ohun tẹ́ ń ṣe yìí ò bá ọmọ Yorùbá lẹ́jẹ̀ lọ. Ẹ dáhùn o. Ọlọ́run dẹ̀ ní tí n bá ti sọ, tẹ́ ẹ̀ bá gbọ́, tó ń bá wá pa yín, because ó ti lóun máa pa yín ni. Ó lẹ́jẹ̀ yín, ó ní kò ní sí lọ́wọ́ mi àbí lórí mi. Ó lórí yín lẹ máa fi gbé, torí pé ọwọ́ yín lẹ lọ fi fa wàhálà wá bá àwọn ọmọ Yorùbá. Àwọn ò ready láti bá yín jà o, bùtá máa kégbe sí ìjọba Ọlọ́run kó bá wa yanjú yín. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbọ́. Ó ní kí a tó sọ̀rọ̀, òun ti gbọ́. Ó ní kí a béèrè, òun á fún wa. Ó ní ká wá òun, àwọn á rí. À ń wá Ọlọ́run lójú méjèèjì, à ń bẹ Ọlọ́run pé kí ló dé tí àwọn bàbá bàbá tó ń pera wọn ní bàbá Yorùbá yìí, tó ń fi ìyà jẹ wá, tó ń gbé wa fún ikú, tó ń dẹ̀ fẹ́ máa jẹ, tó fẹ́ máa mú pẹ̀lú àwọn ọmọ wọn? Kò lè ṣeé ṣe. Tẹ́ bá jẹ́ náà, kẹ́ jẹ́ kẹ́ lọ. At the end of the day, ìbànújẹ́ ló máa end, torí ẹ̀ ń wo àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tí Fúlàní ń gbé wọn pa, tó ń ṣe wọn bí ọṣẹ ń ṣojú. Ẹ dákẹ́ síbẹ̀, kò burú. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, lọ́sàn-án yìí mi, I'm not in the best frame of mind. Inú mi ò dùn púpọ̀ torí gbogbo mọ́kùmọ̀kùn rádaràda. Ọ̀la Sharia, ọ̀túnla Tọ́jú Bello. Àwa wí tán, àwọn àgbààgbà wa wọ́n ń pe Ìgbòho ní terrorist. Wọn ò dìde kan sọ pé kò ń ṣe terrorist, ó ń gbèjà àwọn ìbátan àwọn ẹbí ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò pe Tọ́jú Bello ní terrorist. Mẹ̀tàwálè tó ń bá Boko Haram pín ransom kò ń ṣe terrorist. Gumi kò kí ń ṣe terrorist.
Gbogbo àwọn ọmọ Fúlàní tó ń pa wá tí wọn ò rí kankan múnú wọn, wọn kì í ṣe terrorist. But David Hundeyin, terrorist ni àbí? Torí pé ó gbé yín síta. Kẹ́mi Badenoch, she is not a Nigerian. Ó dẹ̀ tí lóun ń ṣe Nigerian, ó lọ́mọ Yorùbá lòun ń kí n tẹ bá fẹ́ kó sọ gbogbo ohun tó sọ náà kẹ́lẹ́ tí ń ṣe. Ọlọ́pàá arówó lọ́wọ́ ẹni tó ti ṣubú lulẹ̀, akọ́wọ́ àpò ẹ̀, á pa wọ́n. Ṣé n tí Badenoch náà sọ kọ́ yẹn? Wọ́n gba aago àti bàtà àbúrò òun. Ṣé bí n tó rí tó ṣẹlẹ̀ sí nìyẹn? Ẹ wá ń pariwo gbogbo ohun tí Badenoch sọ. Tẹ́mi kan bá sọ díẹ̀ fún ẹnu yín, ẹ ní believe. Ìkànnì yín, ṣùgbọ́n ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbìjì. Tẹ bá kọ̀ tẹ́lẹ̀, ẹ̀ ní change. Tẹ bá kọ̀, tẹ bá láàní lọ. Ẹ lọ bí Prophetess Ṣadé Fọláṣadé Ọ̀ṣuntúyì o. Ó lọ́lọ́run sọ pé òun á pa yín lọ́jọ́ àìpé. Èyí tóun ò pa agbéléṣòde yẹn ni pé á wà nínú ilé.